Ẹgbẹ́ ó gbé bọ́ọ̀dì ẹ̀. Yọ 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 Basiratu tí yóò kẹrẹ, tí yóò kẹrẹ, ọ́ tí yóò kẹrẹ. Anja bá ń tẹ̀lé yín, oúnjẹ tara iwájú. Basiratu lọ́tún, Basiratu lọ́sì, Basiratu òkẹrẹ.
Ìgbì. Bàṣírà gbé bọ́dì. Gbé bọ́dì ẹ.
Bàbá, mo bùn yín yàn, ẹ mọ̀ pé mi gbé bọ́dì ẹ mọ́.
Wọ́n tọrọ gbé bọ́dì ẹ, wọ́n tọrọ olú, wọ́n tọrọ olú kí ló gùn mí.
Bàbá, mo fẹ́ lẹ́ẹ̀kejì tẹ̀sán, mo fi ṣe wo orí, ẹ mọ̀ pé mi gbé bọ́dì ẹ gbọ́ o.
Ọ̀dà yẹn nífẹ̀ẹ́ nu sọ ẹ mọ̀ máa wò mí o. Gbé bọ́dì.
Ẹni tí ó pa yín lẹ́yìn bàbá bá ńlá kú, bàbá yín yóò gbé bọ́dì. Ìràndí yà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  yín yóò gbé bọ́dì lẹ́yìn kàtá yín ti rún bí aṣọ náà àgbẹ̀ tó goyin ti wọ flight mode tẹ́mọ̀ ẹ pẹ́ nu.
Nẹ́tíwọ́ọ̀kì yálà ìyá ẹ̀ ní ó fèèlì jọjú alẹ́. Nẹ́tíwọ́ọ̀kì gbogbo ọ̀ràn dìrẹ̀ èmi ní kíní tèmi ti fèèlì. Wo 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 à ń pọ́n lẹ́la ń pè ọ́n gbẹ́ bọ́dì. Gbogbo yálà ìyá gbogbo ìran rẹ láti ìran kìíní tẹ̀ dé ìran tí ó láàsì tí ò tí ì dé tí ó láàsì, ọmọ àlè ni ọ́. Gbogbo wọn jẹun bọ́dì mọ́lẹ̀.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Bàbá, Ẹ mọ̀ ń wo tọ́jú orí ni o, mo mọ nǹkan tí mo lè ṣe fún yín o.
Bẹ́ẹ̀ ni. Ó bù mí.
Kí tiẹ̀ ni mo fẹ́ bú lára yín lẹ́yìn tẹ́ pọ́n ti gbé sáré yín sẹ́kúlẹ̀ tẹ́ mọ̀ tẹ́.
Èmi ni ó bu wáyà má gbọ́ má gbọ́ má gbọ́. Ìwọ nìkan ni wọ́n tẹ́pọ̀ sọ̀rọ̀ sí lẹ́nu ni. Bọ́ọ̀bà bú mi ọjọ́ àgbà kò tí kájọ sọ̀rọ̀ síra wa.
Lẹ́mi àti yín.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ mọ̀ níran rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ níran rẹ̀.
Ìran wo ni wọ́n ní?
Yín mọ̀ bu yẹn mọ̀ bu ẹkùn.
Èmi.
Yín mọ̀ bu yẹn mọ̀ bu ẹkùn.
Èmi. Ọ̀dà bọ́ bá jẹ́ pé.
Tí bá gbọ́.
Yẹ̀wò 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 àgbà ó lè pè mí.
Lẹ́yìn tí ó lù yín lẹ́wọ̀ ẹ̀rí nǹkan. Ó lù yín lẹ́wọ̀.
Tí n bá fi pamọ́ sí ọ̀nkọ̀rọ̀ ẹ̀kẹ́, ó máa nọ́ọ̀sì ẹ̀ dọ́dọ̀ kú ẹ̀ ní.
Basiratu, gbé bọ́ọ̀dì ẹ̀. Má lọ dúró, gbé bọ́ọ̀dì ẹ̀. Má lọ rọsẹ̀, gbé bọ́ọ̀dì ẹ̀. Kò ṣe dúró wò.
Barakat. Barakat.
Ma.
Èèyàn kan kọ géètì o.
Yes, ma. Ẹ fi Ta ni ẹ? Ẹ káàbọ̀.
Màámi, ẹ kúlẹ̀. Màámi. Màámi. Màámi, kí ló dé? Ah, argument kí tó jáde láàárọ̀, kí ló ṣẹlẹ̀?
Pẹ̀lẹ́, káàbọ̀, mú dẹ́ ẹ lóhùn.
Màámi, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń dábí lónìí yẹn ni? Ẹ̀yin àti tálẹ́jà sọ́mọ tó wà níléeṣẹ́ yìí ni.
Sọ̀rọ̀ ọmọ tó wà nílé là ń sọ ni. Nígbà tó múnú mi dùn. So wọ́n á expect mi kí n máa dẹ́ ẹ lóhùn. Kò múyàwó wá sílé, ó kọ ò múyàwó wá sílé. Ẹ́?
Màámi, ṣé bí mo fọmọ lẹ́tì yín sílé tó ń tẹ̀kì ẹ̀yìn? Tẹ́ bá fẹ́ gbégbá ń bá yín gbégbá, tẹ́ bá fẹ́ ṣe ní tí ò ń bá yín ṣe, kò yẹ kẹ́ ẹ tó dààmú ara yín náà.
Ṣé house help tó wà nílé, ṣé yẹn ni mò ń bẹ sọ ni àbíyàwó gidi tó máa bímọ fún mi, tó máa pè mí ní grandma o, grandma o, grandma o? Ṣé yẹn ni mò ń bẹ sọ?
Ok màámi, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ sí ni pé ẹ ní ìdíyàwó?
Of course.
Tí má dẹ̀ ti mú ìyàwó wá, kò sí problem.
Kò sí problem kankan mọ́.
Ó yá, rẹ́rìn. Rẹ́rìn. Ẹ máa rí ìyàwó mi very soon.
Máa lọ rọsẹ̀, gbé bọ́ọ̀dì ẹ̀. Kò ṣe dúró wò ó, gbé bọ́ọ̀dì ẹ̀. Máa lọ́nà gẹ̀rẹ́, gbé bọ́ọ̀dì ẹ̀. Máa lọ sùn ẹgbẹ́ ó, gbé bọ́ọ̀dì ẹ̀. Yọ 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 Basiratu tí yóò kẹrẹ, tí yóò kẹrẹ, ọ́ tí yóò kẹrẹ. Anja bá ń tẹ̀lé oúnjẹ tara iwájú.
Gbé bọ́dì, Bàṣírà, gbé bọ́dì, gbé bọ́dì, Bàṣírà o, gbé bọ́dì, gbé bọ́dì, gbé bọ́dì, Bàṣírà, gbé bọ́dì.
Màmá.
Gbé bọ́dì.
Màmá, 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 mo pọ́n yín lé o.
gbé bọ́dì.
Láyé yín, ẹ mọ́ kì mí bá wọn. Ẹ mọ́ kì mí bá wọn pé gbé bọ́dì o. Mo pọ́n yín lé, mo kúnlẹ̀ kí yín nìsín.
Ó kọ̀ lẹ́nu ni Bàṣírà, gbé bọ́dì, gbé bọ́dì, gbé bọ́dì, Bàṣírà, gbé bọ́dì,
Ẹ sì fẹ́ tẹ́ eléyìí tẹ́ ń sún lórí tẹ́ ń ṣe báyìí lórí ìjókòó tẹ́ ń ṣe gbé bọ́ọ̀dì. Ẹ rí wọn bọ́n ṣe rí, wọ́n dàbí nǹkan tó fi ń bèṣù lọ́wọ́ ẹ̀. Ojú nìkan tán bíbí ojú alákàn wọ́n sẹnu sún. Wọ́n rí bí sìgìdì tán ká sọ sílẹ̀ gbé bèlì gbé bèlì tó bá tún bí yín dákẹ́ tó pé gbé bọ́ọ̀dì.
Bàsírá gbé bọ́ọ̀dì.
Àwọn ọmọ yín fẹ́ rẹ ní ẹni tẹ́ kò bá lẹ̀ ń wá sẹnu sún, wọ́n bá tún bí yín dẹ̀ tún pé gbé bọ́ọ̀dì ojú rẹ̀ kan tà.
Ṣé létí ń bọ́mọ yìí ṣe ló fi ń yọpọ lára mi? Bí wọ́n bá ní ẹ pé bí tírí wá bí tírí rèé o. Nígbà tó dóńgún yẹn ńláriwó ta o. Nígbà àkókò ń ṣe sọ ẹnìkan ọmọ báyìí o. Bàsírá gbé bọ́dì ọ̀lànà gbàgà lágbárí òun bú èmi onímọ̀rí bákan àbí mo tí ìjà ti ọ̀tọ̀ nífi hàn. Tọmọdé ọba mẹwẹlẹwẹ tí ó mọ̀wé lówè á pé wọ ọmọdé yìí ẹwẹ rèé òwè rèé o, á jà sọ́tún á sì jà sósì. Ọmọdé bú yòrókò ó fojú wẹ̀yìn. Òjò kọ́ lolúwéré pa ni o. Bàsírá gbé bọ́dì ijókíjó báyìí níjó asínwí o. Ìrìnkìrìn ni wèrè máa ń rìn. Bàsírá gbé bọ́dì ọyá bẹ̀rẹ̀ sí máa faṣọ ọrùn rẹ̀ ya, bẹ̀rẹ̀ sí máa ṣí èrè kí wèrè sí bẹ̀rẹ̀ sí ṣí ọ ọyá bẹ̀rẹ̀ sí máa.
Ìyá.
Kí ló wá dé?
Ìyá.
Báwo ló ṣe débí?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ti gbàgbé ni pé wọ́n ìfọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Ìyá tó bí ìyá mi àgbà ni, ìyá mi àgbà ni, èmi tẹ̀ ń wò ìyá àgbà ni. Kí ló dé ìyá? N ò gbọ́dọ̀ tẹnu gbó, ń gbèmí èso ọ̀wọ̀ ọ̀wọ̀ ni máa ń tẹnu gbò.
Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀ pé ọ̀wọ̀ ní tẹnu gbó. Ọ mọ̀ pé ọbẹ̀ sẹ́lẹ̀ o ti fẹ́ máa fẹnu kọ. Ó rádúrú ọ̀rọ̀ tó bùn mí ni. Mo wá jẹ́ ọmọ arẹlé lọ mẹ́sìn wá kọ́. Ẹ ìhun tẹ́yẹ̀ bá sì ní lágbára náà ló yẹ kó lò. Ìwà lè mọ̀ yìí pé ara wa nìyá ìyá rẹ̀ àti ìyá rẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀, ó yẹ kí n fẹjú ẹ̀sùn ni. Sórí fún díẹ̀ èyí tó wí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Má jẹnu rẹ̀ ó máa mú sẹ́lòmíì mọ́ o. Mo yọ̀ǹda rẹ̀. O ti wá dọmọ àgbà pátápátá. Ọ̀kárẹ̀ ọmọ àgbà. Lẹ́nu bá ti mú bebebe náà lámújù. Bí bá ṣe pé ọ̀wọ̀ tìyá rẹ̀, ọ̀sẹ́ni ó lè bẹ̀mí tí wọ́n gbọ́. Ìjì ó mórí wọgbó ni. Ṣé ìṣe dání?
Yo, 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 Basiratu tí ó kéré, tí ó kéré, tí ó kéré, anja bantele, oúnjẹ tara iwájú, Basiratu lọ́tún, Basiratu lọ́sì, Basiratu ó kéré.
Ṣé o tàdí ló fi ṣe wallpaper yìí? Kí ló ń ṣẹlẹ̀? O jẹ́wọ́ ẹ̀ jẹ́ jẹ́wọ́ ẹ̀ oníbàárà ẹ̀ ti ń bólè bọ̀.
Ẹ ṣé Tádé ò ṣe birthday ni? Ṣebí ìgbà tí Tádé ṣe birthday ni mo lo picture ẹ̀ sórí.
Lẹ́tọ̀ ṣe ló yẹ kó o fi sí ibò kí n ṣe wallpaper.
Mo lè celebrate colleague mi anyhow tó bá ṣe.
Ẹ o jẹ́ jẹ́wọ́ eléyìí tó bá ń ṣe ẹ́. Ibo ni fóònù mi wà? Tádé. Tádé wá wò Tádé ìwọ kọ́ eléyìí. Ó fi ẹ ṣe wallpaper.
Fóònù Ṣọlá kọ́ lélẹ̀.
Fóònù Ṣọlá ni ò bọ̀ picture tiẹ̀ ló wà ń bẹ̀.
Ṣé bí mo lò ń gbà tó fi ṣe birthday ni?
Tó ṣe láti gbà yẹn.
But that was a long time ago.
Ó long dọ̀bọ̀, ó ṣàmọ̀ mo gbà pé mo busy.
Wo ọjọ́ ló lọ page ẹ̀ láti lórí Instagram.
But they don't mind the even my
Picture tó wà lórí Instagram ó tó 16. Ojoojúmọ́ ayé bẹ́ẹ̀ ló máa celebrate ẹ̀.
Please let's
go. Kí ni sílẹ̀? Wo bá wa sọ̀rọ̀, àwọn lè bẹ̀ bá Tádé sọ̀rọ̀. Ojú lè máa tiẹ̀ náà. Ìyàwó Tádé Tádé Tádé.
Bàsíà mọ̀ lóde. Bàsíà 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 Bàsíà.
Bóòlù. Mo sọ fún yín, a mọ̀ pé Tinúkẹ́ Mo ti mọ̀ sọ fún yín kẹ́yẹ́ mọ̀ pé mi gbé bọ́ọ̀dì mi nífẹ̀ẹ́ sí o, nífẹ̀ẹ́ sí o.
Kẹ́rin.
Gbé bọ́ọ̀dì àṣà tí gbogbo oníkálukú ń dá kiri ìlú. Gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, bó gbé bọ́ọ̀dì ni.
Ó mọ̀ sùn mí o. Pàṣẹ àti ẹ̀dùn náà. Kílé tó mọ́ ní kán mọ́ pé òun gbé bọ́ọ̀dì.
Ẹ bá ń bí o.
Tó fẹ́ gbọ́ n tó béèrè lọ́wọ́ mi kì í sọ̀rọ̀ òní. Ọ̀sẹ̀ táwọn yàrá ìyá yín fẹ́ gbọ́ lẹ fẹ́ gbọ́, àmọ́ kì í sọ̀rọ̀ òní rárá tọ̀. Tó bá dijọ́ tọ́rọ̀ bá tó bá kàn báyìí ń sọ fún yín, àmọ́ ẹ mọ̀ pè mí gbé bọ́ọ̀dì mọ́, kẹ́ mọ̀ pè mí Bàṣírà, ó tẹ́ mi lọ́rùn, àbí ẹ mọ̀ pè mí Bàṣírà kò jù bẹ́ẹ̀ lọ.
Bàṣí ọlọ́rọ̀ burúkú lẹ́nu o. Gbé bọ́ọ̀dì ẹ̀ bàṣí bàṣí.
Elébùkún nìyí níwọ̀n tó fàyà wú bíi ti kíní fúlùfọ̀ òfò yìí tó sì rí ìwọ̀ oní ó dùn mí.
Gbé bọ́ọ̀dì wò já lọ.
Basiratu tí yóò kẹrẹ, tí yóò kẹrẹ, tí yóò kẹrẹ, anja bá ń tẹ̀lé oúnjẹ tara iwájú. Basiratu lọ́tún, Basiratu lọ́sì, Basiratu òkẹrẹ, kò bá wọn wá, kò dẹ̀ lè bá wọn lọ, ajere kì í bá wọn yóò dé ọ̀sán.
Ó lè ṣe ń ṣe báyìí lọ. Mo tún dé dining láàárọ̀ yìí, mo bóúnjẹ yín lórí table. Mo wọlé kí n kí yín, ẹ̀wọ̀n àmúdè. Kí ló ṣe ẹ̀ ń ṣe báyìí náà? Màámi, kí ló ṣẹlẹ̀? Ok, kí ni mo ṣe fún yín gan?
Tádé, ó múnú mi dùn. Kí ló máa ń dùn nínú mi tí màá kàn máa kó oúnjẹ jẹ, màá kàn máa jẹun, màá máa jẹun ní gbogbo ìgbà. Èmi nìkan nínú ilé, ó tiẹ̀ múyàwó wá fún mi. Nígbà tó dẹ̀ ti kọ̀, tó ti decide pé ò ready láti fẹ́yàwó, kí ni kí n ṣe?
Màámi, so ọ̀rọ̀ ìyàwó ló cause gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bínú igan, ó lè máa cause sickness yín lára? Bí ẹ ní ìdẹ̀ náà, mo ti sọ fún yín pé tó bá tó right time pé màá mú ìyàwó wá, bọ̀ ńgbà tẹ́ ti sọ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn ń sìn, ẹ fún mi ní just little time, màá mú ìyàwó yín wá.
Ó dáa, màá lọ sọ bẹ́ẹ̀ o.
Màámi, ẹ má sọ ti dẹ́, torí èmi náà fún yín condition. Ṣé wá rí condition yín yẹn ní pé ẹ gbúdọ̀ jẹun yín normally, ẹ gbúdọ̀ lo àwọn oògùn yín. Ṣé rí tí n bá wọlé wá, tí mo bá yín pé mo kí yín pé ẹ wà moody, màá tún postpone date tí màá gbéyàwó wá fún yín. But tí yẹn bá ti kúrò ńbẹ̀, ẹ fún mi just little, ìyàwó yín máa dé.
Ó dáa, mo ti gbọ́. Jẹ́ kó dìgbà náà nù.
So ẹ ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n ṣe, ẹ jẹ́ kí n lọ wẹ̀, ó ní kí wá jí.
Irọ́ parọ́
Ẹ ìyá Tádé yẹn.
Ohun mọ́rọ̀ bọ̀.
Tádé, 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 wo mo ń bá sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan náà. Ókè, wo fáìtàn gbé síwájú ẹ̀ látàárọ̀. O ò ṣe nǹkan kan lórí ẹ̀. Tádé, sí àtìgbà tó ti wọnú ọ́fíìsì láàárọ̀, mo rí pé mood ẹ ti ṣe bákan. Even nígbà táwọn secretary tó ń bá ẹ sọ̀rọ̀ náà, ó yìí ń ṣe bákan. And unlike you, ó máa ń ṣeré, ó máa ń bá everybody ṣeré. Tó bá yẹ pé ó ní anything tó ń ṣe, then sọ fún mi now.
Àwọn tí a bá ń ju ọ̀bẹ lẹ̀ ní gbangba, ibi pẹlẹbẹ ló máa fi balẹ̀. Nǹkan tí mo ṣe ń sọ fún ẹ náà ni pé kò sí nǹkan kan. Sometimes èèyàn máa ń desire kan ti wà
Kò possible, ó máa ní nǹkan kan, ó máa ní nǹkan kan tó máa ń jẹ. Ó kì í ṣe báyìí tẹ́lẹ̀ náà.
Kí ló wọ́n sọ?
Báwo ni?
Tádé, báwo ni?
Ẹ sí, ó ti ẹ̀dá tó bá wa lórí ọ̀rọ̀ yìí. Ará ilé ẹ̀, àtàárọ̀ ni mo ti wá bíbáyìí tí mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó ṣe ẹ́, kí ni nǹkan tó ṣe ẹ́, kò sí nǹkan kan ló ń sọ. Bóyá àgbà tí wọn náà dé ń sìn, bóyá tó bá bá a sọ̀rọ̀, á sọ nǹkan tó ṣẹlẹ̀.
Èmi náà notice ẹ̀ lára ẹ̀ lára bó ṣe ń bọ̀ lọ́fíìsì. Tádé, kí ló ṣẹlẹ̀? It's true, èmi náà notice. Mo notice ìgbà tó dé láàárọ̀. Mo dẹ̀ ń wẹ̀ látàtàárọ̀ nísìn. O ò sọ̀rọ̀, o ò rẹ́rìn, o ò ṣe anything. O kì í ṣe báyìí náà.
Ẹ wò ó, ṣe bá kú tí close for the day, báàgì ni wọ́n kún rò káàkiri. Ẹ jẹ́ ká postpone ọ̀rọ̀ ẹ̀ ká sọ lọ́jọ́ mi.
A lè gbàgbé ń pa ọ̀rọ̀ yìí. Èmi gan-an ni mo fẹ́ kó sọ nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ti ń dà ẹ́ láàmú látàárọ̀, mo fẹ́ kó sọ fún wa ń sẹ́yìn.
Yes na, bá wa sọ̀rọ̀ náà. Ah ah.
Ṣọlá,
Yeah.
ìwọ tiẹ̀ tún mọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀. Ó mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá sọ kò lè comedy ló máa ń fi tiẹ̀ ṣe. And nǹkan tó ń ṣe mí presently is not all about comedy.
Kí ló wá ń ṣe ọ́?
Tí n bá sọ fún yín pé mọ́psí ò jẹ́ kí n sinmi látọjọ́ díẹ̀ sẹ́yìn.
Kí ló ṣe mọ́
Kí ló ṣe wọ́n? Tí ò ṣe wọ́n ni.
Tó bá yẹ pé mo ṣe wọn gan ìbá dáa.
Àwọn ilé ìtọ́ ń tẹnu mọ́ ojú ẹ̀ṣẹ̀ lọ.
Kí ni?
Mo sì ń sọ fún pé àfi tí n bá mú ìyàwó wálé.
Ọ̀dọ̀ ọmọ ìyá ọba ṣé èèyàn wà ní.
Ìyẹn simple now.
Àwọn ò máa dúró àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ láàrin mi àti ẹ̀ tá dé.
Wọ́n ti ẹ̀ mọ̀ pé ó tún ní stable girlfriend.
Ẹ̀ẹ́n.
Mo mọ̀ náà, lady yẹn máa ń náà dẹ̀ máa ń rí tàn kọ́ lady yẹn.
So kí ló wà ní? Ẹ mú yẹn kó mú lọ bá wọn sí náà ó lè.
Yes now.
Ẹ wo, ẹ wo, this is not as easy as the way you people are saying it. Tó bá jẹ́ nǹkan tó ṣe é ṣe bẹ́yìn ṣe ń sọ ni, you know how we have done something about it. This is different. Sherry, the particular lady you are talking about, pé máa ń bá sọ̀rọ̀, though she's my girlfriend, we plan to marry her and she used to be in my place, but actress ni, àwọn onítíátà, and èmi tiẹ̀ ti ń bá sọ some things kó wá kó wálé, but you see, time tí mo sí wá ń ṣe gbogbo wàhálà yìí sí ni time tí wọ́n ń ṣe location kan tó náà máa ń ṣe soap opera or wherever tó máa ń lo more than a month nínú oko.
Ok, tó máa ń gùn tó máa ń jẹ́.
And I'm asking her now, when are you going to be back? Ó sọ fún mi pé òun ṣì máa lò close to 2 months lóko. The worst ní sẹ́ ni pé mọ̀mísí ò jẹun. I'm telling you, in fact, oúnjẹ tó bá rẹ̀ sí dining tó máa bá ń bẹ̀ lọ́jọ́ kejì ni tí bá kí wọn gan wọn dá mi lóhùn mọ́. In fact, disturbance mọ́mi ti wá pọ̀ jù, wọ́n á jẹ́ wọn ṣe anything.
So kí wàá nìkan tó fẹ́ ṣe ń sìn?
Àbí náà.
Ẹ má yọra yín lẹ́nu, ẹ má wulẹ̀ jàǹpátá. Ẹ má wulẹ̀ jàǹpátá.
Continue the class no. 6. Ṣé ti sọ fún wọn pa ẹ̀? Okay, yeah, let's go.
Ọ̀rẹ́ ni ọkàn mi yàn.
Ẹ jọ director, kí lórúkọ mi nínú iṣẹ́ yìí?
Ṣé kò lájà ìgbà script tó ń gbé lórúkọ ẹ̀?
Ẹ má Ok, Túndé, àwọn má bínú.
Túndé lórúkọ ẹ̀. So, fóònù ẹ̀ ring.
Àti pàdé ara wa náà.
Ọkọ mi ló ń pè. Mummy ò tí ì jẹun kẹ̀.
Tó bá ní kóhun tó
Ó bá sọ fún wọn pé kó ń ṣe sùúrù.
Tóhun tó dára
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣáà sọ fún wọn wípé kán ní sùúrù, pé ìyàwó wọn ò sá lọ síbì kankan. Jẹ́ kán understanding pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Ó dẹ̀ mọ̀ pé ibi tá a wà yìí wọn pé oṣù kan la fi sign ní bíbá yìí.
Director, ẹ sọ fún wọn kó ṣe kí àkùsí time láìsí gùn Ọlọ́run.
Ṣáà bá mi sọ fún wọn pé kò sẹ́ni tó fẹ́ gbéyàwó wọn lọ. Ojú ló ṣe nǹkan wọn, ìgbà mélòó ìgbà mélòó ló kù báyìí sìn. All right then, go take care. Ẹ wò ó, jẹ́ kí n sáré lọ bá director mi because mo fi wọ́n lẹ̀ ní ṣó ti gbọ́.
Báwo ni ń bọ̀?
Ah, ẹ má bínú pé mo delay yín.
It's unfair, it's very very unfair.
Sorry, ọkọ mi ló pè náà.
Kò sí problem, ẹ ṣe.
Okay, yeah, let's go. So, bá ṣe wá ṣe nìyí. Sí yẹn, ìwọ, but I think we not change costume.
Alárinà dẹ̀yìnbọ̀. Kòkòrò méjì ló pàdé ara wọn. Àti pàdé ara wa náà. Ẹ má yọra yín lẹ́nu, ẹ má wulẹ̀ jàǹpátá.
But oh serious o, oh serious.
Wo má mind me.
Ó ṣe máa sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Má mind me jàre.
Jẹ́ ká kúrò lórí yẹn.
Ọ̀hún.
Dúró ná, kí la fẹ́ ṣe sórí ọ̀rọ̀ mọ̀ sí mi? Báwo ló ṣe fẹ́ assist mi láti get ẹni tá a lò fún pàrọ̀ tá a jọ discuss?
Nǹkan tí mi fi ni pé bóyá kò lo ẹni tí wà tẹ́jọ close, like ẹni tó yẹ pé o lè má rí lójúmọ́ kan, tẹ́jọ máa ń ríra lọ́fíìsì, tó máa ń gbé wálé.
But what are you trying to say? Ó yẹ kó mọ̀ pé mi ò ní any close friend than you and this other guy, and you are the only female friend I have.
Here you go. Nǹkan tí mo mean gangan nìyẹn. At least tẹ́mi bá máa bá ẹ ṣiṣẹ́ yẹn, èmi á ṣe perfectly. Ṣé o pé mo mọ nǹkan tí mo sì fẹ́?
Oh God. Wo, jẹ́ ká sọ nǹkan míì.
Má tiẹ̀ ìró lọ bẹ̀yẹn rárá rárá. So, you know we are best of friends. Àwọn kankan wà tó lè ṣe. And moreover, mom sí like ẹni tó máa really ní time fún wọn. Not like you tó jẹ́ pé ó máa busy lọ ọ́fíìsì, other thing. Iṣẹ́ ọ́fíìsì gan àti ìṣetán ká tó sọ ṣe sílé. Jẹ́ ká kúrò lórí yẹn.
Ṣòlè ṣòlè. Ẹgbẹ́ yìí ó padà gbé yín wálé. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀ àṣẹ padà dáná wa. Àbẹ́rẹ́ bọ́lá ṣe ṣe.
Àbúrò ẹ̀kọ́ ni.
Ó àbúrò mi ni Basira.
Ní kíni lórí wọ́pẹ́pà sọlá ẹ̀yin ni, lórí ẹ̀yìn kíní DP rẹ̀ ẹ̀yin ni, to go Facebook, Twitter, gbogbo ẹ̀ ẹ̀yin ni, Instagram ẹ̀yin. Ó fọ́ fún yín gan o, kòkò mọ bí ó ṣe sọ ni. Ó padà gbé yín wálé, ẹ má wọrí, èmi lẹ́gbẹ̀ẹ́ gbé fún àti rẹ̀ sí. Tó lè mú wọn wọlé, mú wọn wọlé.
But dúró, ṣé a lè lo àbúrò ẹ̀yìn ni?
Ló ta ni?
Bashira yìí.
Ló Basira. Hey, àánú ẹ̀ ń ṣe mí. Àánú ẹ̀ ló ń ṣe mí náà, because tó bá yá, tó bá lè Basira, mọ́mí máa sọ fún mi pé àwọn òkúkú ní ìdòbìnrin lọ́dọ̀ ẹ̀mọ́ kó má mọ anybody wá bá wọn.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ nípa mọ́mì. Ṣé irú kárátà bẹ́yẹ̀ gan ni mọ́mì like? Mọ́mì like ẹni tó ń ṣeré, tó ń sọ̀rọ̀, tó ń ṣe.
Kó mọ bí mọ́ sí ò lè like Basira, ó mọ Basira, ọmọ bàbá mi ni àjọ ń gbé ni mo mọ Basira, ò lè mọ Basira, mọ́ sí ò lè like ẹ̀.
Okay, jẹ́ ká fi ẹlẹ́, but we can go on business. What about tí n bá fún lówó?
Like how much?
Like I can give her 500,000.
500,000 naira?
Yeah.
Fún Basira?
Of course. Ó máa ṣe. Ah ah, now you are talking.
Tó bá ní kóhun tó wù ní wá, tóhun tó dára bá lọ yọjú, tó bá dára tí ò bá wù ní ń
Màámi. Màámi, ṣe bẹ́yìn mò ń pè ẹ́ dá mi lóhùn.
Ẹ̀ ń pè mí bí ẹni tó dákú. Pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ kú lé, màámi. Màámi, kí ló wá ṣe yín tẹ́ wà múdé?
Mi ṣe níwà múdì nígbà tí mo ní kó ṣe nǹkan fún mi tó ṣe fún mi, wá expect inú mi máa dùn àbí?
Well, okay. Nǹkan tẹ́ fẹ́ yẹn tí n bá wá ṣe fún yín nǹkan?
Inú mi máa fi dùn náà ni.
Tí n bá sọ fún yín pé ìyàwó yín wà níbí nǹkan?
Kí ló wí?
Nǹkan tí mo sọ ni pé tí n bá sọ fún yín pé ìyàwó yín wà níbi tá a wà yín nǹkan?
Ọ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yá ti dá mi lóhùn.
Ìyàwó yín wà níbí.
Ṣé lóòótọ́ nìwọ ìyàwó mi wà nínú ilé yìí ni?
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n á jókòó tí ìyá ọkọ ẹ. Ẹ wò, ìyàwó yín ti wà. Ẹ jókòó, ẹ jókòó màámi, ẹ jókòó màámi.
Ọkọ mi. Pẹ̀lẹ́, ọmọ Olúbo ni ẹ́?
Ìbàdàn ni mo.
Ìbàdàn nílé Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ ni mo.
Kí lorúkọ ẹ?
Basira Adéríbigbé ni mo.
Bàsírá Adéríbigbé. Ojú ò ní tiẹ̀, inú ẹ̀ á dùn, ọkàn ẹ̀ á balẹ̀. Ìwọ ọmọ, sọ fún mi kí ló máa jẹ? Kí ni kò ṣe kọ̀kọ̀kọ̀ bẹ̀ bomi wá ná? Bára sọ fún mi ìyàwó mi.
Mo rẹ́ ní ọkàn mi. Mo rọ́lọ́lùfẹ́ mi. Mo rẹ́ ní ọkàn mi. Mo rẹ́ ní ọkàn mi yàn. Ẹ̀sán fábẹ́lẹ̀ jayọ̀ kó paná ìdí àrò. Abẹ́lẹ̀ jayọ̀ paná. Ẹ̀sán fálárinà kó dẹ̀yìn bọ̀ tí mo rà. Alárinà dẹ̀yìn bọ̀. Kòkòrò méjì ló pàdé ara wọn. Àti pàdé ara wa náà. Ẹ má yọra yín lẹ́nu, ẹ má wulẹ̀ jàǹpátá.
Má kí mi, má kí mi, má kí mi rárá. Èèyàn burúkú ni ẹ, Bàsírá. Èèyàn burúkú ni ẹ pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ. Ọ̀dàlẹ̀ dẹ̀ ni ẹ, ọ̀dàlẹ̀ ni ẹ, ọ̀dàlẹ̀ ni ẹ, ọ̀dàlẹ̀ ni ẹ.
Fẹ́ràn ẹni sùúrù, gbogbo nǹkan tó ń ro irọ́ mà ní.
Ẹ irọ́ bíi ti báwo?
Wàláì tàláì, gbogbo nǹkan tí mò ń ṣe pátá títí ẹ mọ̀ ni.
Ìtòrí tèmi bíi ti báwo?
Torí tí ẹni fẹ́ràn mi. Ó dáná, kí ni tráfù tó ń ṣe nǹkan?
Ah, àwọn lẹ́nu ẹ, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. But báwo ni ẹ ṣe ní ṣe pẹ̀lú ọ̀dọ́kùnrin tó kó lọ?
Lóòótọ́ náà kò ní nǹkan kan ṣe, àmọ́ jẹ́ ń jẹ́wọ́.
Torí ẹni tí mo bá ṣe kíní dí tí mo kó lọ lọ́dọ̀ rẹ̀, kì í ṣe pé mo fẹ́ fẹ́ o, ó kò ní kí n bóun ṣe kíní ìgbéyàwó dọ̀kọ́kọ́ onírọ́fóṣù kan ni. Ó sì ní tí n bá ti ṣe òun ó fún mi ní 500,000.
500,000? Ṣé tòótọ́ ni?
Tòótọ́, mo ti rò pé tó bá ti fún mi yín send the account rẹ̀ fún kíní tráfù tó ń sùn.
Tó dẹ̀ sọ pé ó serious, kò dẹ̀ tí ì fọwọ́ kan gbogbo àwọn.
Fẹ́ràn mi wà láìtàlẹ̀ ògùn aláṣọ ń gbọ́ èmi ìjọ orí òwò mi kò tí ì fọkàn mi, kò sí ní fọkàn mi tó sùn kan èpè. Àwọn ọkùnrin nífẹ̀ẹ́ rẹ̀.
Má bínú, má bínú sí mi náà. Bọ́dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́. Mo ò fẹ́ ká máa jà torí kíní.
Ọ̀ nífẹ̀ẹ́ mi.
Ojú èmi gan ò láìkí, èmi gan mo kàn láìpẹ́ kí n lọ wá bọ̀bọ̀ yẹn kí n dẹ̀ fọ́ orí ẹ̀.
Fẹ́ràn mi ọmọ pààyàn. Kí ni tí onífẹ̀ẹ́ mi lò gbọ́ nǹkan tí mo sọ tó ní èmi kó lọ lé ọkọ tó lásẹ̀wó ni ọ́.
Má bínú, má bínú, ṣebí bóyá yẹ kí n ṣe náà ni. Tí mo bá nífẹ̀ẹ́, ṣé màá sọ pé kò ṣe kí ni màá máa bínú ni? Má bínú, má bínú, má bínú, yá sí mọ́ mi, sí mọ́ mi, sí mọ́ mi. Ìgbà wo ló sọ pé òun á fún ẹ lówó yẹn?
Ó lóun ò fún mi lọ́la.
Ọlá.
Títí ìrọ̀lẹ́ owó di lákàntì rẹ̀.
Ọ̀dọ̀ mi ló máa sùn sí o. Ọ̀dọ̀ mi ló máa sùn.
Bàsírá, ọkọ mi, ojú ò ní tì ẹ́.
Àmín.
Sórí gbogbo bó ṣe ń tọ́jú mi, bó ṣe ń ṣe sí mi, bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe sí ìyá ọkọ mi. Ìyá ọkọ mi mà nífẹ̀ẹ́ mi o. Ìyá ọkọ mi ò fọ̀rọ̀ mi ṣeré rárá. Ọkọ mi. Torí ẹ̀ lèmi náà ṣe pinnu lọ́kàn mi pé ìgbàkigbà tọmọ mi bá ti múyàwó wá bá mi nílé. Ah, Bàsírá, pẹ̀lẹ́ ọkọ mi, kó tọ́jú mi. Mo fẹ́ kó ṣèlérí fún mi pé o máa tọ́jú ọmọ mi dáadáa.
Ń tọ́jú rẹ̀ dáadáa mọ́ mi. Inú mọ̀ pé mò ń tọ́jú rẹ̀ tẹ́lẹ̀.
Mo mọ̀, mo kàn fẹ́ kó ṣèlérí fún mi ni torí pé ilé wa ilé tó dáa ni o. O ṣáà mọ̀ wípé èmi náà nífẹ̀ẹ́ rẹ̀. Mo fi ń dẹ́ ẹ lójú pé ilé rẹ ló wọ̀. Má bẹ̀rù, ṣó ti gbọ́ ọkọ mi.
Mo ti bọ́ mọ́.
Mo wà ń bí fún ẹ digbí.
Mo ti bọ́ mọ́.
Mo fẹ́ kó bí ọkùnrin fún mi, kó bí obìnrin. Mo fẹ́ kó bí mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo.
Báwo wà ní ṣé Bàsírá ò disturb mọ́ mi ṣá?
Disturb kẹ́? Ìwọ ló ń sọ̀rọ̀ disturb báyìí. In fact, tí ò bá jẹ́ pé Bàṣírá jọmọ bàbá ẹ̀ ni, màá sọ pé popsi mi lọ́mọ àlè kan síta tí ìyá mi tètè gbà wọlé.
Really?
I'm telling you, the relationship is too much tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí mọ́mísí máa ń bá mi sọ gan, Bàṣírá náà wọ́n ń bá sọ, wọn bá mi sọ mọ́ sí.
Ó funny because mi mọ̀ pé àbúrò mi lè lọ wò ọmọ gidi ń bẹ̀ yẹn o.
Ah, ó wù mọ́ ọmọ gidi. Ó jẹ́ ti jẹ́ mọ́mísí gan. Ìfà mọ́kàn wáyé máa jẹ́ ọjọ́ tán bá máa mọ̀ pé fake wife ni.
Ẹ tó bá mọ̀ kí ló fẹ́ ṣe, adé fi ṣe ìyàwó.
Wọ́n kúrò jàre, wọn bọ́n ṣe ń dá sọ̀rọ̀ irú ìyàwó wọn nìyẹn.
Àbí ní òun láti ìdáná wa ni.
Tó jàre kó gbẹnu sọ̀rọ̀, ó mọ̀rọ̀ dá sí. Bí ìwà ibi ti bá wò, ó níyàwó náà.
Ẹ gbọ́, ẹ jẹ́ àgbàgbé ń parọ́ rí life. Ọlọ́run ṣe èmi náà nífẹ̀ẹ́ sí tèmi, ó dẹ̀ máa gbé sí.
Àbí náà. Ẹ tí mo sì bá máa mọ̀, a máa wá nǹkan ṣe sí náà gbà yẹn.
Ẹ a máa wá nǹkan ṣe sí. Ẹ wò, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Fáìn tó sọ pé.
Barakat.
Ma?
Kí lago sọ lọ́wọ́ ẹ níbẹ̀ yẹn?
8:30 ni mà.
Ah, ilẹ̀ ti ṣú nìyẹn o.
Ilẹ̀ ti ṣú o.
Bàsírá ò tí ì dé.
Mo ò tí ì dé o, èmi gan ò mọbi tán lọ látàárọ̀.
Bàsírá ò dẹ̀ ń rìn báyìí.
Ah, ìta ló jókòó sí ni.
Ẹ káàárọ̀ sà.
Ah, ọkọ mi.
Màámi, èwo lẹ ṣe ń ṣe ń ta?
Ẹ mò ń gbatẹ́gùn ni, mo dẹ̀ tún fìyẹn dúró de Bàsírá.
Bàṣírá. Màámi, ẹ̀yin àti Bàṣírá ẹ̀ ṣá. Èmi ọmọ yín gan lọ látàárọ̀, ẹ̀ sọ pé ẹ̀ ń dúró dè mí, ẹlẹ́ ń dúró dè Bàṣírá. Well, anyway, mo ti kọ́ Bàṣírá, ó lóun wà lọ́nà. Mo dẹ̀ mọ̀ pé kò ní pẹ́ débi. Ẹ wo, ẹ jẹ́ kó mú yín wọlé.
Kò ní pẹ́ dé mọ́.
Ohun mọ́rọ̀ bọ̀ eégún alárè. Láíláí.
Tí ń bọ̀ tó ṣe ń bọ̀ by this time of the day. Ó ti jẹ́ kí màá mi jókòó síta bí kò máa retí ẹ̀ láti ẹ̀kọ́. Mo tún pè é gan sí òtún fẹ́ gbé kọ́ ẹ̀ mọ́.
Kí ló dé? Ṣé mo gba contract mọ́ jáde ni? Jọ ìjọ́ tèmi àti ẹ̀ sign contract, o sign mọ́ jáde fún mi bẹ́ẹ̀ ni.
Tí máa pariwo contract náà, wọ́n ṣe báyìí ṣe bó mọ̀ pé wọ́n ṣe wà ní tó máa ń gbọ́n wá ń kọ́.
Kí ló dé? Mo lọ sọ́dọ̀ boyfriend mi.
Ọ̀bọ mi ò ní kó má lọ́dọ̀ boyfriend ẹ̀. Mo ti mọ̀ pọ́dọ̀ boyfriend ló lọ má bí ẹ bọ̀ má pariwo lọ yọjú sí mọ̀ sí mo ti ń bẹ̀rẹ̀ ṣùgbọ́n.
Ah, gbogbo ológun kí n máa lè jáde lọ sọ́dọ̀ boyfriend mi ò rí sí gbogbo eléyìí.
Máa sọ̀rọ̀ pé
Mo ti gbọ́. Màámi.
Ẹ wò màmí, òun náà ló dé yìí.
Òun bọ̀rọ̀ bọ̀ òkú ajáwọ́ kì máa igbó, òkú àgbọ̀n wọn kì máa ikọ̀, kì máa ikọ̀, kàn ó sì máa kọ́gùn síbi kan. Àláyà ló lọ́mọ, èèyàn ọlọ́mọ ló
Lọ ní ìsìn.
Ẹkùn sọ pé ibo mú lọ, ibo mú lọ, mo fẹ́ lọ wọkọ mi nílẹ̀ ní ibo mú lọ. Ẹ wo àwọn àwàdà tẹ máa ń ṣe máa ń lọ.
Sọ fẹ́ dorí mi rú ni. Kí ni kókó tó ń sọ fún mi? Sọ fẹ́ pé ọmọ pọ́kọ rẹ̀ ò sí àrà ni.
Bọ̀dá níyì. Tí ẹ̀ ń sí ni àbí ẹ̀sùn?
Ẹ wá gbà mí.
Èyí máa sọ fún mi pé fẹ́ràn mi ò sí níbo ló lọ.
Ọbọ kò sọ fún ọ pé òun ti travel out.
Ṣá.
Kò sí àrà ni.
Travel lọ bò.
Ó ti lọ ìlú èbó, tọ́wọ́ bá gbé èbó. Ó ti rè ìlú èyìnbó, kò sí nílé mọ́. Ebo ló bóde airport ni.
Èmi?
Ẹ.
Airport?
Ẹ.
Ah! Lọ ní iṣẹ́ ìṣeré ni abẹ́ ìṣòtò ẹ̀ṣánú mi.
Abájọ, abájọ, abájọ. Ní sùúrù, mọ̀ bọ̀, mọ̀ bọ̀. Gbà, ó ní fún ọ.
Èmi ò lè fẹ́ obìnrin oníṣekúṣe tó parọ́ pé òun lọ ṣe deal pẹ̀lú ọkùnrin mìíràn. Ìwọ àti ọkọ ẹ, Ọlọ́run á jẹ́ kẹ́ bára yín kalẹ̀ o. Ó dìgbà o. Ta ló kọ lẹ́tà ilé sí ẹ?
Fẹ́ràn mi.
Ẹ dúró, kí ló dé tó ṣe kọ lẹ́tà báyìí sí ẹ? Ṣé ìwà tí ẹ jà ni?
Àjà, ìbí ń gbà mo kúrò lọ́dọ̀ Tádé náà mo ní à kí n lọ yọjú sí kí n lè sọ fún pé mo ti dé. Mo sì pàdé aráalé wọn, ẹ̀yìn ọ̀rẹ́ bọ̀dá níyì pé ó ti travel, ní kí n wọ́n fún mi lẹ́tà.
Ah, bó dúró náà, Bàsírá. Ta ló sọ pé o kówó tó gbà lọ́wọ́ Tádé fún?
Fẹ́ràn mi náà ni.
Hey, ọkùnrin máa burú o. So lẹ́yìn ìgbà tó kówó fún ló tún lè kọ lẹ́tà báyìí sí ẹ?
Ah, ó fi owó mi ṣe kíní travelling process tó fẹ́ ṣe. Ó sì sá lọ.
Nǹkan tí mi fẹ́ kó ṣe ni pé o ní láti ronú. Ọlọ́run ti ní kò kí n ṣọkọ ẹ nìyẹn. Because tó bá jẹ́ ọkọ ẹ, kò ní fi ẹ́ sílẹ̀ kó sá lọ. Ọlọ́run kọ yín pọ̀ nìyẹn, má fi yẹn ronú.
Èmi ò ronú. Mo kàn ń wò pé ibo ní ti bẹ̀rẹ̀ ni.
Ó ṣe ń ronú nìyẹn, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ bíi ti báwo? Ṣe bọ́lọ́run tó dẹ̀ ó ti mọ̀ ọkọ tó máa jẹ́ náà. Ọlọ́run tó rán òun wá tó dẹ̀ tó jẹ́ kó padà báyẹn, ó máa ṣe fún ẹ lọ́kọ orí ẹ̀ tó máa pè ẹ́ jù òun gan lọ, torí mi mọ̀ ọkọ tó wọ́n fẹ́ gan, ọkọ tó máa pè ẹ́ jù lọ, ó máa rán sí ẹ, má ronú. Ẹ ti bọ́ ẹ̀yà ṣe kí n bẹ dáná. Ò ní jẹ kọ̀ọ̀kan, jẹ́ kí n lọ bẹ dáná jọ.
Mọ́mì, ah, mọ́mì ẹ kú jókòó mà. Mọ́mì ẹ kú jókòó mà. Mo ní kí n béèrè pé kí lẹ máa jẹ ni torí ọjọ́ ti lọ. Mo dẹ̀ rí pé ẹ ti ẹ̀ pè mí rárá pé bí ń pa yín. Torí náà mo ṣe ní kí n wá béèrè pé kí ni nǹkan tẹ fẹ́ jẹ gangan kí n lè bá yín prepare oúnjẹ yín mà.
Kò ṣe, ebi ò pa mí.
Ebi ò pa yín kẹ̀, mọ́mì ẹ wo time ti lọ. Aago 2 ti lù, 2 o'clock la wà yìí. Ẹ dẹ̀ tí ì fi nǹkan kan sínú pẹ̀lú health yín yìí.
Ó yẹ kẹ́ máa jẹun, kẹ́ lè máa lo oògùn time to time.
Kí ló ṣe health ẹ? Kí ló ṣe health ẹ? That is the only thing tó máa ń pariwo.
Ẹ má bínú.
Bí health yín ṣe rí, bí health yín ṣe rí. Bàsírà ni mo fẹ́ rí, ebi ò pa mí. Ṣó ti gbọ́?
Bàsírá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú mà. Ẹ mo ní kí n béèrè pé ṣé Bàsírá yẹn, ṣé àbúrò yín ni àbí ọmọ ẹ̀gbọ́n yín àbí family yín kan ṣá? Because mi ò mọ̀. So mo wá ní kí n béèrè bí a kí n lè sọ fọ́kọ mi kó lè jẹ́ kí Bàsírá yẹn wá máa dáná oúnjẹ fún yín, torí kóúnjẹ tiẹ̀ lè máa wà nínú yín, kẹ́ lè lókun nú dáadáa.
Ó ṣe, tọkọ ẹ bá ti dé, á better kó o béèrè lọ́wọ́ ọkọ ẹ, á lè ṣàlàyé ẹ tó jẹ́ Bàsírà fún ẹ. Ṣó ti gbọ́? Owó stupid life. Amúnisúnmọ́ lọ́hùn, amúnidẹ́ṣẹ̀.
Ah, màámi.
Ọkọ mi.
Ìyá ẹ̀.
Ṣé dáadáa ló wà?
Ẹ pẹ̀lẹ́, ṣe wà. Ẹ pẹ̀lẹ́.
Káàbọ̀.
Màámi, ẹ ń gbádùn ara yín. Màámi, bí mo ṣe dẹ́sìn ni bébì mi sọ fún mi pé òun béèrè nǹkan tẹ́ fẹ́ jẹ lọ́wọ́ yín, pé ẹ̀ dáhùn lóhùn mo wá ní à. Mo ní bóyá ó ti ṣẹ̀yìn ni, òun ni mo ṣe ní kí n wá bá yín sọ̀rọ̀.
Ṣẹ̀mí bíi ti báwo ọkọ mi? Kò ṣẹ̀ mí. Àmọ́ Bàsírà ni mo fẹ́ rí.
Màámi, kí lẹ tún sọ yìí? Mi ò understand nǹkan tẹ́ ń sọ.
Nǹkan tí wọ́n ń sọ gangan lèmi ò understand. Ṣebí wọ́n ló ń sọ pé baby mi, baby mi, baby mi. Èmi wá ṣàlàyé fún ẹ pé tó bá yá, wàá gbé baby ẹ padà, wàá gbé Bàsírà wá bá mi lé.
Ẹ wò, mọ́mì, a máa sọ, my dear.
Ta ni ìyàwó tí mọ́mí ẹ̀ sọ?
A ní ògbọ́n ṣe báyìí, má tún dá nǹkan kan lẹ̀, ìwọ nìṣó sílé jẹ́ màámi, mò ń bọ̀, jẹ́ ká lọ sọ.
Mo ti gbọ́ ọkọ mi.
Ẹ jẹ́ ká àní jẹ́ àlọ́ jẹ́ àní fi mọ́mì lẹ̀.
Bàsírà ni kò mú wá bá mi níbí.
Màámi, ẹ̀yin gan máa ń àdé jẹ́ àlọ́ jẹ́.
Mò ń dúró.
Wọ́n ọ̀dàlẹ̀ ọkùnrin ìkà láìláàánú.
Jumi,
Júmi òṣì wo ló ń pè?
Just have to.
Júmi wo ló ń pè? Ṣé tó bá padà lẹ́yìn mi máa fi kan ṣí ẹ? Ó rí pé kà ní ẹ. Èmi á wà níbi iṣẹ́, màá máa ṣiṣẹ́, màá máa kówó wálé fún ẹ. Ìwọ ìkà láìda èèyàn yìí, ó gbọ́bìnrin mi wàá ká wọn mọ́lé àbí? Wàá ríran ò Bàsírà yìí máa provide ẹ̀ fún mọ́mí ẹ̀. Ìwọ idiot òṣì.
Jumi, you need to know some things.
Òyìnbó ló ṣe ń sọ, òyìnbó sọ pápá.
Pé òun lọ yìí sì kò stop gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí náà.
Padà lẹ́yìn mi, wàá rí
Just have to see, Jumi, see.
Fuck off!
Jumi. Ní sùúrù náà. Tí ẹ ṣì gbọ́ mi náà, just listen.
Kí ló fẹ́ sọ?
O ò lè máa ro nǹkan tí mọ̀mísí sọ náà. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Just give me a little time, máa sort things out, a máa sọ láàrin ara wa.
Ṣé o fẹ́ gbọ́ mi? Sórí Bàsírá tí mọ́mí ẹ̀ sọ pé àwọn fẹ́ gangan gan ni kò ìtẹ́ lọ fún un. Mọ́mí ẹ̀ tí ò lè jẹun látòdìdí ẹjọ́ ọjọ́ ẹ̀. Tó wá sọ fún mi wípé ẹ voice táwọn ń gbọ́ pé òun kọ́ làwọn àwọn expect. So it's better you look for Basira because I am not Basira. O kò lè wá dá mi dúró síbí báyìí kó máa waste gbogbo the whole time mi.
Listen, you don't understand. Mommy ò rí ẹ, right? And no, see around for some time. So she's the one just keeping an accomplice. Just try and understand.
By the way, ta ló ń jẹ́ Basira yẹn gangan?
Àní kò já sọ yẹn later. You Let's get back inside, John.
Ká sọ yẹn later. You must be very stupid. Orí ẹ̀ ò pé. Kí ló ń fi mí pè? Nonsense.
Oh, I see it, but Jumi, má ṣe lè now. You need to understand.
Understand what?
Jumi, please now. Wọ́n Ṣọlá, mo fọlọ́run bẹ̀ assistant ló fẹ́ ṣe fún mi lórí ọ̀rọ̀ àbúrò ẹ̀. Sórí látìgbà tí fiancé mi ti lọ báyìí, kíní yẹn ti wá worst nínú ilé. Àbúrò ẹ̀ ní màámi ń pariwo all the time. Ẹ Bashiratu, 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 and just imagine, ọ̀rọ̀ àbúrò ẹ̀ náà ló jẹ́ kí fiancé mi lọ.
So mo ní ìdá sign tẹ kó tẹ jẹ́ kó padà wá, kó wá lójọ́, kó wá sign one year contract pẹ̀lú mi.
Ṣé o pé nǹkan tí mo ń avoid náà lélẹ̀? Problem tí mo ń avoid fún ẹ náà lélẹ̀. Tí o dẹ̀ wá dùn mí bíi ti màmá onímàmá. Mo sọ fún ẹ, Basira ń ṣẹran rírọ̀ bẹ́ẹ̀, ọdún kan tó ń sọ yẹn pọ̀. Lérò èmi ta close, ó ní mo ṣe irú dín yẹn pẹ̀lú ẹ sí even tí mo sọ bá ní kí n má lọ mọ́, kí n máa gbé bẹ́ẹ̀ yẹn permanently. Mo ready láti ṣe. But Basira ń ṣẹran rírọ̀, mi mọ̀ bóyá ó máa gbọ́ o. Èmọ̀ tí gan ṣe mọ̀ nǹkan tí mo ṣe kó tó wà ní. Àká tó wá sọ̀rọ̀ èyí ẹ̀, mi ò promise ẹ o.
Ọmọ tó ṣẹlẹ̀, you just have to do something. Ṣé orí tí ẹ̀yẹn ti bọ́? Ibi tó ti bọ́ sí ni pé even kí áńgẹ́lì kan wá látọ̀run báyìí kó sọ pé òun fẹ́ wá sáré ṣe nǹkan tí mo sọ yìí, mọ̀mísí ò ní gbà. I'm telling you, mi ò mọ bí táwọn àtàbúrò ẹ̀ ti pàdé. You understand? For this reason, just ask your sister to name her price I'm going to pay.
Anyways, I will try. I will try. Mo promise, but mo máa try ni. But Basira tó ń wò yẹn kò easy bẹ́ẹ̀. But don't worry, still notwithstanding, mo ṣáà ní fẹ́ anything tó bá máa stress ẹ̀.
Just try. Ọ̀ṣẹ́.
Mo máa try, mo máa fún àkànṣe sí i.
Ọ̀ṣẹ́ gan, you know you're gonna try. Eh?
Ó gbóná wà lọ́wọ́ sí i.
Ibi tí mo sọ fún yẹn náà mo fẹ́ dé.
Tó bá débẹ̀ kó pè mí.
No, I will call you.
Take care of yourself.
Ọ̀ṣẹ́ gan.
Basira, bí báyìí. Ṣé kò sí?
Kò sí jáde màá rí lásán.
Ok, mo fẹ́ rí ẹ̀yin o.
Ẹ bá ti yọ owó ni ọ.
Mo fẹ́ kó bá mi ṣe nǹkan tó ṣe pẹ̀lú Tádé the other time yẹn.
Kí mo ṣe pẹ̀lú Tádé?
Basira, deal tá a ṣe yẹn ni nà tó lọ síbẹ̀ for a month.
Ṣé yẹn?
But this time around, one year ni o.
One year. Sọpọ́lọ̀. Kódà kó ní gbé tán ló ń fẹsẹ̀ mo rẹ́dì.
Ẹ dúró náà, kí ló mean by gbé tán, because me understand.
Ìdùnnú fi ṣubú láyọ̀ tèmi ni. Gbogbo èèyàn ló kúkú mọ̀ mí pé ìyàwó rẹ̀ ní mí tẹ́lẹ̀.
Ìyá.
Ìyá rẹ̀ dá mi mọ̀ pé ìyàwó ni. Òun fún alára rẹ̀ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kí wọ́n ló kù tí mo tún ń dúró ṣe. So nǹkan torí tiẹ̀ lèmi sì lù sí fẹ́ràn mi. Inú fi ṣubú láyọ̀ mi ni ó.
Aṣọ ń ṣeré ni. Mo mọ̀ pé òun mean nǹkan tó ń sọ, òun mean ẹ̀ náà, ṣé òun mean ẹ̀ ni?
Wo bá a sọ fún pé mo ti gbọ́.
Ìkà ni ẹ́, ìkà ni ẹ́ Basira. Ó rí pé aláìdí èèyàn ni wọ́. So mo lè sọ pé kí wàá lọ sọ́dọ̀ Tádé kínú ẹ máa dùn, bàbá ẹ̀ ti mọ̀, ẹ̀yẹ́ ẹ̀ ti máa bì, even kí gbogbo family wọn mọ̀ ẹ́, ò lè di ìyàwó ń bẹ̀. Ó lè di ìyàwó ń bẹ̀ ni mo sọ fún ẹ Basira. Ó lè ọ̀lẹ, ó lè Mrs ọpọlọ, aríbi tó tutù bá sí, á di ìyàwó dà bẹ́ẹ̀.
Tí mo kó bọ̀ ni, èmi ni mo sá wọ́n lọ́dọ̀ lù ú. Ètò wá sẹ́gbẹ́ tán tó jàre.
Bàṣírà, jọ̀wọ́ náà. Sórí nǹkan tí mò ń bẹ̀ ẹ́ lé lórí. O ní láti understand nǹkan, kò sí nǹkan tí mo fẹ́ gbà nù kí wọ́n máa bẹ̀. Ó ṣàmọ̀ pé senior colleague sister ni mo jẹ́, mi ò dẹ̀ kò sí ìrànù tí mo fẹ́ ṣe. I'm just begging you. I am begging you for Christ's sake. Just assist kó tiẹ̀ wá help me for just this one year. I'm begging you.
Ó dà, mo ti gbọ́, àmọ́ yín fún yín kọ́ǹdísàn kan.
Condition. Kí ni condition? Bashira, Bashirat, Bashira.
Ìpínlẹ̀ padà. Padà náà, ìtàláwà náà.
Bá mi jẹ́ kí n bá Bashira sọ̀rọ̀.
Ní sùúrù, calm down, fi sílẹ̀.
Just let me talk to her.
Fi sílẹ̀, ṣe bá àbúrò mi ni, mo máa fẹ́ bá a sọ̀rọ̀. Ẹ ṣé obìnrin pé mo fẹ́ kí n fẹ́ ojú sí i?
Oh, mi ò bínú. See, anything you want to do, just do it fast. I mean fast. I'm begging you.
Tádé, mo fẹ́ kó realize pé èmi náà mo bá sọ̀rọ̀ tó fi ń dẹ̀ lóhùn.
All right, no problem.
Ẹ̀rín tí mo máa bẹ́ sọ̀rọ̀, so má bínú mo ṣe lọ.
Mo ti ń lọ, orí ẹ̀fẹ̀ máa fún mi just jẹ́ kí n kúrò.
Ṣọ́ra jọ náà. Mo ṣáà ti ń bẹ̀, ó yẹ kó ti tó kó gbẹ́bẹ̀. Wo má tiẹ̀ ro tèmi, owó tí mọ́mísí ní kò rò. Sórí mọ́mísí ò lè jẹun, wọn lè ṣe anything, wọ́n ní táwọn ò bá rí ẹ. Ẹ Ṣọlá, jọ bá mi bẹ́ẹ̀ náà.
Ah ah, bọ̀ Basira, kí ló tó ṣe ń ṣe báyìí? Ṣé bí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń fọ ọ̀rọ̀ ẹ̀ náà, á ti sọ̀rọ̀ ẹ̀ náà.
Bàṣírà, ok, jẹ́ ká ṣe báyìí. Tó bá yẹ pé owó tí mo fún ẹ ní ò tó ẹ, sọ iye tí máa add mọ́. You understand me? If you don't agree with my offer, just let's do other thing. Máa add owó mọ́, ó máa wà ókè jọ torí Ọlọ́run.
Tádé, má stress ààrẹ, ó máa gbọ́, ìwọ ṣáà máa lọ síta.
Bọ́ òun ló ń bá sọ́tí ò ìdáhùn yìí náà.
Mo ló máa gbọ́, ó máa gbọ́ náà, ṣé bọ́mọ bàbá mi ni? Á gbọ́ náà.
Oṣù.
Àwọn má bá sọ̀rọ̀ náà.
Kí n fún láyè kẹ́ ẹ sọ nítorí
Fún ní time kí nǹkan tó bá sọ, màá wá bẹ́ẹ̀ ta.
Jọ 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 torí Ọlọ́run, jọ tó bá ti bá ẹ sọ, ṣùgbọ́n jọ torí Ọlọ́run.
Ó máa gbọ́, má worry.
Ó máa gbọ́. Jọ jọ bá mi bá sọ. Jọ
Mo máa bá a sọ, ó máa gbọ́.
jọ mo wà ń tà mo ń gbọ́.
Ok, má worry Tádé. Basira, Ọlọ́run yọ ẹ o. So ìwọ náà bẹ̀rù. Ah, ṣó bẹ̀rù? Nice one. Ó yẹ kó lè bẹ̀rù mi náà. Mo lè má ní stature but mo kì í ṣe ẹgbẹ́ ẹ̀. But inú mi dùn torí pé ó fún mi lápọ̀nlé mi. Torí mo rò pé ó máa tẹ̀lé lọ ni, àbó máa sọ pé ó ti gbọ́.
Tí n bá sọ pé mo gbọ́ àbí tí n bá fẹ́ tẹ̀lé, kí ló fẹ́ ṣe?
Ọ̀, ìgbà yẹn ló máa mọ̀ pé mo máa ṣe mẹ́wàá fún ẹ. Ó ní fẹ́ sọ pé ó ti gbọ́ náà. Ìgbà yẹn ló máa mọ̀ pé mo máa ṣe mẹ́wàá fún ẹ.
Yes. Ṣé lóòótọ́? Yes. Sọlá, torí fún nǹkan tó wá sọ̀hún, ń wọnú ilé, ń rè kó ẹrù mi, ń sì tẹ̀lé lọ.
Wọn ò bí ìyálà yẹ ẹ̀dá. Wàláì tàlà Basira, wọn ò bí mẹ́tàlá ìyálà yẹ ẹ̀dá. Kó wọnú ilé, kó lọ kẹ́rù ẹ̀, kó tẹ̀lé lọ.
Wàláì tàlá yín tẹ̀lé. Tó bá wá bí pọ̀rípọ̀rí yàrá ìyá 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 tó bí ìyá ẹ̀. Tẹ̀lé jọ mí lójú ọjọ́ yẹ́ lójú náà. Tó bá wá bí ọ̀dà tí n bá ṣe ń lọ báyìí, kó tẹ̀lé mi.
Wo bọ̀, ìwọ tó gbọ́rọ̀ sí yẹ lẹ́nu, ìwọ tó gbọ́rọ̀ sí yẹ lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń fẹ́ gbà.
Ó jí orí bú yìí.
Wo ọmọ mi, kò máa sí ní tójú òrìrì. Gbogbo ọ̀rọ̀ tó sọ yìí, ibi tó sọ dé o, ibi tó tiẹ̀ sọ dé, ó ti yé mi yékéyéké. Ẹ̀bẹ̀ tẹ́mi wá fẹ́ bí ọ ni pé kó yọ̀ǹda ọmọkùnrin yìí, kó yọ̀ǹda ẹ̀ fábùrẹ̀. So ti gbọ́, ewé kò lè dájá bọ́kọ́ lọ́wọ́n bá má mọ̀ sí ọbẹ̀ elétò lọ́lọ́run, ètò ayé wa ń bẹ lọ́wọ́ ẹ̀. Ó mọ̀ sí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, bó sì ṣe fẹ́ ni. Ní bọ́mọ bàbá rẹ ni wọ́n bá sóríire ọkàn.
Bẹ́ẹ̀ni, màámi, nǹkan tó ń dùn mí náà nìyẹn, torí pé ọmọ bàbá mi ni. Mo dẹ̀ explain everything fún bí mo ṣe love bọ̀bọ̀ ẹ̀.
Ìwọ máa wò bẹ̀, so ti gbọ́, gbà wípé ó kọ bàbá kan náà lẹ́jọ́ ń jẹ́. Kó wá wo ti bàbá tó bí yín wípé bó bá soríire ọkàn, bó bá tún soríire ńdà kejì tí ẹ ní. Tó sì wá rí i pé ibi tó wà yìí, ibi tí ó ti soríire ni, ó kọ rẹ ò lè parẹ́ nínú ìwé ìtàn rẹ̀. Yóò gbà pé ah, ẹ̀gbọ́n mi ló sì jẹ́ ń ṣe kòńgẹ́rẹ́ tí mo ṣe yìí o. Ọlọ́run ó wá wọ lọ́jọ́ àná, yóò wọ lọ́jọ́ èní, yóò tún wá wo títọ̀la, yóò wá gbé wọn náà pàdé aláàánú kan tó ju ẹgbẹgbẹ̀rún aláàánú lọ.
Àmín.
Dákun ọkọ mi, ṣé ní àfìsẹ́yìn tẹ́gùn fi sọ, má wo bẹ̀ mọ́, yọ̀ǹda rẹ̀ fún pátápátá, kó wá wo ohun tọ́lọ́run bó ṣe fún. Èmi sì mọ̀ pé rere lọ́lọ́run ó ṣe fún.
Mo ti gbọ́ mà.
Mo ti gbọ́ ọkọ mi, mo dà.
Dó ó dùn mí, bọ̀bá ṣe ti sọ ẹ́ ti tán nù mí.
Má jẹ́ ọdún ọ̀dà kùn torí Ọlọ́run. Ọlọ́run ọkàn lé ọ̀là àlùbáríkà, ó ṣòro ń ṣe bí ẹ̀mí ìbáyìí lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Màámi, màámi, kí ló dé tẹ̀ jẹ oúnjẹ yín? Mo dé dining sí ọmọ yẹn lóúnjẹ yín ló wà ń bẹ̀. Ẹ má ṣera yín léṣe náà.
Èmi tí ló lóúnjẹ ẹ̀yà, èmi ò jẹun o. Since tó ti decide láti má múnú mi dùn, èmi náà ò ní jẹun. Nígbà tó lóòní mú Bàsírá wálé, àbí kí ni mo wá fẹ́ máa jẹ́ nú oúnjẹ?
Ẹ wọ màámi, ẹ ní láti jẹun. Tó bá ti jẹ́ pé ìṣòro Bàṣírà ni, mo mọ nǹkan tí máa ṣe ń pa ìlẹ́ta. Ẹ try kẹ́ jẹun náà.
Ìgbà tó bá ti mú Bàsírá wálé, ìgbà yẹn náà ni màá tó jẹun.
Ẹ wọ màámi, ṣé rí níbi tọ́rọ̀ tí ẹ dé yìí sí? Bóyá kí n kúkú explain bó ṣe ń ṣẹlẹ̀ gangan fún yín. Ṣé rí gbogbo period tẹ̀ fi ń disturb mi dandan kí n múyàwó wálé tẹ́ ẹ̀ jẹun at that time. Period yẹn ni mo lọ bá Bàṣírà. Màámi, màámi, kí ni báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Mo tún dé dining láàárọ̀ yìí, mo bóúnjẹ yín lórí table. Mo wọlé kí n kí yín ẹ̀wọ̀n àmúdè. Kí ló ṣe ẹ̀ ń ṣe báyìí náà?
Màámi, kí ló ṣẹlẹ̀? Òkè, kí ni mo ṣe fún yín gan?
Tádé, ó múnú mi dùn. Kí ló wá ń dùn nínú mi tí màá kàn máa kó oúnjẹ jẹ, màá kàn máa jẹun, màá máa jẹun ní gbogbo ìgbà. Èmi nìkan nínú ilé, ó ò tiẹ̀ mọ́yàwó wá fún mi. Nígbà tó dẹ̀ ti kọ̀, tó ti decide pé ò ready láti fẹ́yàwó, kí ni kí n ṣe?
Màámi, so ọ̀rọ̀ ìyàwó ló cause gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bínú igan, ó lè máa cause sickness yín lára? Bí ẹ ní ìdẹ̀ náà, mo ti sọ fún yín pé tó bá tó right time pé màá mú ìyàwó wá, bọ̀ ńgbà tẹ́ ti sọ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn ń sìn, ẹ fún mi ní just little time, màá mú ìyàwó yín wá.
Ó dáa, màá lọ sọ bẹ́ẹ̀ o.
Màámi, ẹ má sọ tí ń dẹ́, torí èmi náà fún yín condition. Ṣé wá rí condition yín yẹn ní pé ẹ gbúdọ̀ jẹun yín normally, ẹ gbúdọ̀ lo àwọn oògùn yín. Ṣé rí tí n bá wọlé wá, tí mo bá yín pé mo kí yín pé ẹ wà moody, màá tún postpone date tí màá gbéyàwó wá fún yín. But tí yẹn bá ti kúrò ńbẹ̀, ẹ fún mi just little, ìyàwó yín máa dé.
Ó dáa, mo ti gbọ́. Jẹ́ kó dìgbà náà nà.
Ṣáà kò bá mi sọ fún wọn pé kò sẹ́ni tó fẹ́ gbéyàwó wọn lọ fẹ́. Ojú ló ṣe nǹkan wọn, ìgbà mélòó ló kù báyìí sìn?
Dúró ná, kí la fẹ́ ṣe sórí ọ̀rọ̀ mọ̀ sí mi? Báwo ló ṣe fẹ́ assist mi láti get ẹni tá a lò fún pàrọ̀ tá a jọ discuss?
Nǹkan tí mi fi ni pé bóyá kò lo ẹni tí wà tẹ́jọ close, like ẹni tó yẹ pé o lè má rí lójúmọ́ kan, tẹ́jọ máa ń ríra lọ́fíìsì, tó máa ń gbé wálé.
But what are you trying to say? Ó yẹ kó mọ̀ pé mi ò ní any close friend than you and this other guy, and you are the only female friend I have.
Here you go. Nǹkan tí mo mean gangan nìyẹn. At least tẹ́mi bá máa bá ẹ ṣiṣẹ́ yẹn, èmi á ṣe perfectly. Ṣé o pé mo mọ nǹkan tí mo sì fẹ́?
Oh God. Wo, jẹ́ ká sọ nǹkan míì, má tẹ ìró lọ bẹ̀yẹn rárá rárá. So, you know we are best of friends. Àwọn kankan wà tó lè ṣe. And moreover, you know, mom still like ẹni tó máa really ní time fún wọn. Not like you tó jẹ́ pé ó máa busy lọ ọ́fíìsì, other thing. Iṣẹ́ ọ́fíìsì gan àti ìṣetán ká tó sọ ṣe sílé. Jẹ́ ká kúrò lórí yẹn.
Ṣòlè ṣòlè. Ẹgbẹ́ yìí ó padà gbé yín wálé. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀, àṣẹ padà dáná wa. Àbẹ́rẹ́ bọ́lá ṣe ṣe.
Àbúrò ẹ̀ kọ́ ni.
Ó àbúrò mi ni Basira.
Ní kíni lórí wọ́pẹ́pà sọlá ẹ̀yin ni, lórí ẹ̀yìn kíní DP rẹ̀ ẹ̀yin ni, to go Facebook, Twitter, gbogbo ẹ̀ ẹ̀yin ni, Instagram ẹ̀yin. Ó fọ́ fún yín gan o, kò mọ bí ó ṣe sọ ni. Ó padà gbé yín wálé, ẹ má wọrí, èmi lẹ́gbẹ̀ẹ́ fún àtìrẹ́sì. Tó lè mú wọn wọlé, mú wọn wọlé.
But dúró náà, ṣé a lè lo àbúrò ẹ̀yìn ni?
Ló ta ni?
Bashira yìí.
Ló Basira.
Ẹ
Hey, àánú ẹ̀ ń ṣe mí. Àánú ẹ̀ ló ń ṣe mí náà because tó bá yá tó bá lè Basira, mọ́mí máa sọ fún mi pé àwọn òkúkú ní ìdòbìnrin lọ́dọ̀ ẹ̀mọ́ kó má mọ anybody wá bá wọn.
Wo, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ nípa mọ́mì.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé irú kárátà bẹ́yẹ̀ gan ni mọ́mì like? Mọ́mì like ẹni tó ń ṣeré, tó ń sọ̀rọ̀, tó ń ṣe.
Kó mọ bí mọ́ sí ò lè láìkí Basira, ò mọ Basira, ọmọ bàbá mi ni àjọ ń gbé ni mo mọ Basira, ò lè mọ Basira, mọ́ sí ò lè láìkẹ́.
Okay, jẹ́ ká fi ẹlẹ́. But we can go on business. What about tí n bá fún lówó?
Like how much?
Like, I can give her 500,000.
₦500,000?
Yeah.
Fún Basira?
Of course.
Ó máa ṣe.
Ó máa ṣe, ah, ah, now you are talking.
Ha!
Kò sí nǹkan, mo jẹ́ ti ń try láti bá Bashira sọ láti ìgbà yẹn, ṣe ló kàn ń ṣe bọ́n kò dá mi lóhùn.
Tádé, ó dún adúrún tó tó báyìí wò. Lóòdẹ jẹ́ kí n mọ̀. Ìwọ ọmọ yìí, ibo ni Bàsírà ń wá wà báyìí?
Mi ò mọ bí, mi ò èmi gan mọ bí tó wà. Yeah, who is it? Come in.
Irú orin wo la wá kọ sí gbẹ̀du báyìí?
Bashira.
Bàsírà, Bàsírà tèwo?
Tèmi ni mà.
Ẹ́ Bàsírà! Bàsírà, ọkọ mi, kí ló wá dé tó ṣe mí báyìí? Tádé ti ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún mi. Ẹ́ Bàsírà, ṣé o ti wá padà dé báyìí?
Rárá, èmi kàn ní pé kí n wá wojú yín lásán ni.
Ah, ò ní jẹ́ ṣe bẹ́ẹ̀. Bàsírà, Fẹ́mi, àtọ́jú ẹ̀, ọkàn ẹ̀ á balẹ̀.
Àbí ṣé ò like mi ni?
Mo like yín.
Ah, Fẹ́mi, á tọ́jú ẹ̀. Inú ẹ̀ á dùn, ọkàn ẹ̀ á balẹ̀.
Mo ti gbọ́ ma.
Mi ì gbọ́.
Mo ti gbọ́ yín ma.
Pé
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ.
Mi ì sọ dáadáa kí n gbọ́.
Mo ti gbọ́ yín sẹ́.